Ọmọ àwọn jayé o, àwọn olóṣù pé bí òde pa wá, oore tọ́lọ́ má ṣe sáàni kò ṣe pamọ́ra.
Tipátipá wà ní ó ti bàtà tí ṣe fẹ́ ra ńlá.
Ìfẹ́ ra gidi gbà, ìfẹ́ ra ní gbádùn ọmọ àwọn jayé o, àwọn olóṣù pé bí òde pa wá, oore tọ́lọ́ má ṣe sáàni kò ṣe pamọ́ra.
Wàhálà yìí ò dára, àǹtí wàhálà yìí ò dára.
Ìjọba yìí ò dẹ̀dẹ̀rùn, ṣèbẹ́yìn lẹ́gbẹ́jà wa kábímọ̀ o. Àbẹ̀dẹ̀rù kó máa bá mi lójijì, ẹ bá mi lápò lápò ni mo wà bíbọ̀.
Torí tí ń bá da gbogbo ìjà bolẹ̀,
Má fi yẹn jògógó, tológógó lágbọ́mọjó, agbọ́mọjó lọ́mọ mojú.
Tí ń bá tún wá tí àtúmọ̀ ríra.
Tó bá di lọ́la má fi yẹn jò yígiyigi bí ọdún bàbá Táófíkà.
Ṣùgbọ́n tí ń bá kọ́wọ́ lè
Mojọ́ ládẹ́gàn náà nú,
owó bàbá lọ́ládé.
mojọ́ ládẹ́gàn náà nú.
Tí ń bá tún fara kí
Mojọ́ bàbá sùn ẹ bá mi, ọkọ̀ mọ́ládùn kẹ̀kẹ́ lẹ́wà tí mi. Nínú ilé mi ò dédé, mi ò kọrú ẹ̀rí kọ́nà máa mayọ̀ mi jẹ́ mi.
Èmi ọkùnrin mẹ́ta, ọkùnrin gàgà kókó, èmi wàwà wọ́wọ́, èmi ọkùnrin ogun, ọkùnrin takuntakun, èmi ọkùnrin mẹ́ta ọkọ.
Ìyàwó mi, mo ń ṣojúṣe nínú ilé mi ò dédé, mi ò kọrú ẹ̀rí kọ́nà máa mayọ̀ mi jẹ́ mi.
Mo mà lọ bẹ́ẹ̀ akàbẹ́là tẹ́ ń retí rè ó rè. Kò ní nínú kó ṣe wọn lọ́rùn ẹnu. Èmi ọkùnrin mẹ́ta, ọkùnrin yàtọ̀ sóbele. Wàwà wọ́wọ́, èmi ọkùnrin ogun, èmi ọkùnrin mẹ́ta ọkọ.
Ìyàwó mi, mo ń ṣojúṣe nínú ilé mi ò dédé, mi ò kọrú ẹ̀rí kọ́nà máa mayọ̀ mi jẹ́ mi.
Báyìí nìyẹn. Mo mà lọ bẹ́ẹ̀ lóye sọ pé ìmísí àyíká ọdún òkú mẹ́síkàlì ọjọ́ mi.
Ìmísí